Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Kánú kọ̀ láti farahàn ní ilé-ẹjọ́, adájọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ mìíràn ọjọ́ ire. Ọ̀lẹ ni àwọn DSS ní Nàìjíríà, tẹlifíṣàn náà máa ń wò ní ìgbà tí mo wà ní páńpẹ́ wọn, Sowore. Ilé-ẹjọ́ wọ́gi lé Akpabio gẹ́gẹ́ bí olùdíje sínétọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ Nàìjíríà kan ní ìlú Àbújá ti sún ìgbẹ́jọ́ di ọjọ́ mìíràn ọjọ́ ire lórí ẹjọ́ ẹ̀sùn méje tuntun tó dá lórí ìgbésùnmọ̀mí èyí tí ìjọba àpapọ̀ tún pè tako aṣíwájú ẹgbẹ́ tó ń jà fún òmìnira ẹ̀yà Ìgbò IPOB Nnamdi Kanu lẹ́yìn tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dá a sílẹ̀. Ìjọba àpapọ̀ Nàìjíríà pe Nnamdi Kanu lẹ́jọ́ mìíràn lẹ́yìn tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti dá a láre lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn lórí ẹ̀sùn 15 tí ìjọba àpapọ̀ gbé lé e láyà lórí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí yìí kan náà. Agbẹjọ́rò fún Kanu, Mike, sọ fún ilé-ẹjọ́ pé kò sí ìdí fún ilé-ẹjọ́ náà láti tún máa gbọ́ ẹjọ́ yìí nígbà tó wulẹ̀ jẹ́ wípé ìjọba àpapọ̀ Nàìjíríà yìí kan náà ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn níwájú ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà lórí ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Mike rọ ilé-ẹjọ́ gíga àpapọ̀ náà láti kúkú sún ẹjọ́ náà sí iwájú di ọjọ́ mìíràn ọjọ́ ire títí tí ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà yóò fi gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ìjọba pè tako ìdájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Agbẹjọ́rò fún ìjọba àpapọ̀, Amòfin Abubakar, ní òun kò tako ìpè fún ìsúnsíwájú ìgbẹ́jọ́ náà. Ṣáájú kí ọ̀rọ̀ ìsúnsíwájú náà tó bẹ̀rẹ̀ ní onídàájọ́ Binta ti béèrè aṣíwájú ẹgbẹ́ tó ń jà fún òmìnira ẹ̀yà Ìgbò IPOB náà ní ilé-ẹjọ́ náà nígbà tí kò kófìrí rẹ̀ nínú yàrá ìgbẹ́jọ́ náà ní ọjọ́ Ajé. Agbẹjọ́rò fún ìjọba àpapọ̀ fèsì pé olùjẹ́jọ́ Nnamdi Kanu kùnà láti farahàn ní ilé-ẹjọ́. Ó ní nígbà tí òun kàn sí ọ́fíìsì àwọn àjọ agbófinró DSS pé kí wọ́n gbé olùjẹ́jọ́ náà wá sí ilé-ẹjọ́ ni wọ́n fi tó òun létí pé ó fàáké kọ́rí níbẹ̀ pé òun kò ní yọjú sí ilé-ẹjọ́ lọ́jọ́ Ajé. Ó ní láti ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti fi tó Nnamdi Kanu létí pé yóò fojú ba ilé-ẹjọ́ lánàá, nítorí náà ló jẹ́ ìyàlẹ́nu fóun nígbà tí olùjẹ́jọ́ náà jí lánàá tó sì kọ̀ láti yọjú sí ilé-ẹjọ́. Agbẹjọ́rò fún Nnamdi Kanu sọ pé kàyéfì ńlá lèyí o, nítorí pé ohun tó hàn sí gbogbo aráyé ni pé olùjẹ́jọ́ yìí kì í fẹ́ pa ilé-ẹjọ́ jẹ rárá láti ìgbà tí ìdájọ́ náà ti bẹ̀rẹ̀. Àwọn olùdíje sí ipò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú ní Nàìjíríà ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ìjọba lórí ètò ọ̀rọ̀ ààbò tó dẹnukọlẹ̀ ní Nàìjíríà. Àwọn olùdíje ti ẹgbẹ́ òṣèlú African Action Congress, Ọmọyẹlé Sowore, olùdíje lẹ́gbẹ́ òṣèlú Action Democratic Party, Yabagi Sani, olùdíje lẹ́gbẹ́ òṣèlú Social Democratic Party, Adéwọlé Adébáyọ̀, àti olùdíje lẹ́gbẹ́ òṣèlú The All Progressives Grand Alliance, Peter Umeadi, ló fi ọ̀rọ̀ náà léde. Àwọn wọ̀nyí ní àwọn yóò ṣe gudugudu méje lórí ètò ààbò tó dẹnukọlẹ̀ ní Nàìjíríà. Àwọn olùdíje yìí ni wọ́n sọ èyí lásìkò ìpàdé ìta gbangba tí iléeṣẹ́ ìròyìn gbé kalẹ̀ fún àwọn olùdíje sí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn olùdíje yìí ni wọ́n bu ẹnu àtẹ́ lu àìbìkítà ìjọba ààrẹ Buhari sí ètò ààbò eléyìí tí wọ́n ní òun ló fà á tí ó dojúbolẹ̀ lásìkò yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, Sowore ní àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ kò ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ ni kò ṣe sí ọ̀nà àbáyọ sí ìgbésùnmọ̀mí àti ìṣẹ̀lẹ̀ àwọn agbébọn ní Nàìjíríà. Oṣù 5 gbáko ni mo lò ní páńpẹ́ àwọn DSS, níṣe ni wọ́n wo Big Brother Naija yálà kí wọ́n máa ṣe iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wọn. Bákan náà ni kò sí adarí fún ẹ̀ka ètò ààbò ní Nàìjíríà, wọ́n kàn ṣe nǹkan tó wù wọ́n ní ẹ̀ka náà ni. Nínú ọ̀rọ̀ tirẹ̀, olùdíje lẹ́gbẹ́ òṣèlú ADP Sanni fi ẹ̀sùn kan ààrẹ Buhari lórí ìjọba rẹ̀ wípé ìwà àjẹbánu pọ̀ lásìkò rẹ̀. Bákan náà ni olùdíje fún SDP Adébáyọ̀ wá rọ àwọn olùdíje gbogbo láti mú ètò ààbò ní òkúnkúndùn láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn. Ó ní ìjọba tó wà lóde yìí kò tilẹ̀ káràmásìkí ọ̀rọ̀ ètò ààbò aráàlú eléyìí tí ó kọ òun lóminú. Ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Àbújá ti wọ́gi lé ìdájọ́ ilé-ẹjọ́ gíga láti yọ Godswill Akpabio gẹ́gẹ́ bí olùdíje sí ipò sínétọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC fún àríwá ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Akwa Ibom. Ìgbìmọ̀ ẹlẹ́ni mẹ́ta tí adájọ́ Danlami ṣáájú rẹ̀ lọ́jọ́ Ajé ní Akpabio kùnà láti pèsè àwọn ẹ̀rí lásìkò tó yẹ. Ìgbìmọ̀ ọ̀hún tẹ̀síwájú pé Akpabio, ẹni tó ra tíkẹ́ẹ̀tì láti dupò ààrẹ Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, kò kópa nínú ètò abẹ́nú tó wáyé ní ọjọ́ 17 oṣù karùn-ún, tí àjọ elétò ìdìbò INEC tó ṣe agbátẹrù ìdìbò sì kéde Udom Ekpoudom gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ náà. Ṣáájú ọjọ́ 18 ní ilé-ẹjọ́ gíga ní ìlú Àbújá pa láṣẹ fún àjọ INEC pé kó kéde Sínátọ̀ Akpabio gẹ́gẹ́ bí olùdíje tí ẹgbẹ́ fà kalẹ̀ fún ìdìbò abẹ́lé tó wáyé ní ọjọ́ 9 oṣù kẹfà. Bákan náà ní ilé-ẹjọ́ gíga ọ̀hún pa láṣẹ fún àjọ INEC pé kó gbé orúkọ Akpabio síta gẹ́gẹ́ bí olùdíje sínétọ̀ tó ń ṣojú àríwá ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Akwa Ibom ṣáájú ètò ìdìbò lọ́dún 2023. Ilé-ẹjọ́ ní ìgbésẹ̀ kọmíṣánná àjọ ọ̀hún láti má kéde gómìnà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olùdíje sẹ́nítọ̀ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ó lòdì sí òfin. Adájọ́ Emeka tó gbé ìgbẹ́jọ́ kalẹ̀ ní ọ̀nà tó bá òfin mu ni ẹgbẹ́ òṣèlú APC gbà láti kéde Akpabio gẹ́gẹ́ bí olùdíje sẹ́nítọ̀ tó borí nínú ètò ìdìbò abẹ́lé nínú oṣù kẹfà. Adájọ́ tún wá fi ẹ̀sùn kan àjọ INEC pé wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ ẹgbẹ́ Augustine Ekanem láti ṣe mọ̀dàrú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú APC. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Kánú kọ̀ láti farahàn ní ilé-ẹjọ́, adájọ́ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ mìíràn ọjọ́ ire.
Ọ̀lẹ ni àwọn DSS ní Nàìjíríà, tẹlifíṣàn náà ń wò ní ìgbà tí mo wà ní páńpẹ́ wọn, Sowore. Ilé-ẹjọ́ wọ́gi lé Akpabio gẹ́gẹ́ bí olùdíje sínétọ̀ ní ìpínlẹ̀ Akwa Ibom. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.